Kí kábọ̀ sí ìròyìn lérèfé látòrí ayélujára. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, ní èròǹgbà àti ìgbésẹ̀ láti gbógun ti ìwà àjẹbánu ní orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo àwọn lọ́balọ́ba, ọba aládé ni wọ́n ti sọ ìpinnu wọn láti ṣe àtìlẹ́yìn fún àjọ tó ń rí sí ọ̀rọ̀ àjẹbánu àti ìṣòwò ìlú mọ̀kùmọ̀kù ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn EFCC. Àwọn ọba ọlọ́lá náà ni wọ́n gbé òṣùbà káríláì fún àjọ EFCC fún iṣẹ́ tó ń móríyá tó sì ń mórí ẹni wú. Ọba Aláyélúwà Ọní ti ìlú Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì, tí wọ́n sọ̀rọ̀ níbi ìpàdé tí wọ́n ṣe náà ni wọ́n ti sọ bí ó ti jẹ́ ohun pàtàkì láti jọ gbógun ti ìwà àjẹbánu èyí tí ó ń dojúkọ ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà tó sì ń fa fàákájà ní àwọn apá kan ní orílẹ̀-èdè yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, ní ìmúrasílẹ̀ láti fi Olúbàdàn tuntun jẹ ní ìlú Ìbàdàn, ẹni tó jẹ́ kọmíṣánná fún ọ̀rọ̀ oyè jíjẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ṣẹ́gun Ọláyíwọlá, ni ó ti fi léde wípé ìpele tó gbẹ̀yìn ní èyí tí gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò bu ọwọ́ lù náà ni ọ̀rọ̀ ọba náà dé dúró. Ó ṣe àfikún rẹ̀ wípé ní kété tí gómìnà bá padà dé sí orílẹ̀-èdè Nàìjíríà láti ilẹ̀ òkèrè náà ni wọ́n fi ọba Owólabí Ọlákùlẹ́yìn jẹ gẹ́gẹ́ bí Olúbàdàn tuntun. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, àgbájọpọ̀ àwọn ọ̀dọ́ ti ilé ìjọsìn Redeemed Christian Church of God, RCCG, ni wọ́n ti ránṣẹ́ ìkíni ọjọ́ ìbí sí olùṣọ́ àgùntàn Lékè Adébóyè, ẹni tó jẹ́ ọmọ alábòjútó àgbà fún ilé ìjọsìn náà. Lórí ayélujára ẹgbẹ́ yìí ni wọ́n ti ṣe àpọ́nlé olùṣọ́ àgùntàn náà tí wọ́n sì mọrírì gbogbo ìlànà adarí rere èyí tí ó fi hàn sí wọn. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, àgbà òṣèrébìnrin àti olùdarí eré Ìdòwú Phillips, tí a tún mọ̀ sí Mama Rainbow, ni wọ́n ti sọ bí inú wọn ti dùn tó láti rí àwọn ìlú mọ̀ọ́ká tí wọ́n wá bá wọn ní àlejò. Eléyìí ló ṣokùnfà bí àgbà òṣèré náà ti mọṣẹ́ ìdúpẹ́ tí wọ́n fún ṣíṣe èyí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, ìlúmọ̀ọ́ká òṣèrébìnrin Esther Kalẹ̀jayé Ẹniọlá ni ó ti ń dúpẹ́ lọ́wọ́ Adẹ́dàá fún dídáhùn gbogbo àdúrà òun, tó sì tún wí pé òun gbàgbọ́ wípé ọ̀sẹ̀ tuntun yìí yóò mú owó, ọlá, àlàáfíà tí í ṣe àìkú baálẹ̀ ọrọ̀ wá fún òun àti gbogbo àwọn olólùfẹ́ tòun. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, gbajúmọ̀ olùdarí eré àti agbéfìmù síta Òkìkí Afọláyan ni ó ti ń lo ìtàkùn ayélujára rẹ̀ láti fi kí ìyá ìyàwó rẹ̀ Alájà Ọjàsọpẹ́ kú ayẹyẹ ọjọ́ orí tuntun. Afọláyan ṣe àpèjúwe màmá náà gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn tí òun bọ̀wọ̀ jù fún ní ayé, tó sì ń dúpẹ́ lọ́wọ́ ìyá náà fún títọ́ ìyàwó rẹ̀ tó tún jẹ́ òṣèré, ìyẹn Bímbọ́ Afọláyan, ní ọ̀nà tó yàtọ̀. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, ìyá jẹ́ ẹ̀bùn iyebíye láti ọ̀run ètò ṣòro láti pààrọ̀ láyé. Gbajúgbajà òṣèré fíìmù àgbéléwò Jùmọ̀kẹ́ Ọ̀dẹ́tọ́lá ni ó ti ń fi ọ̀rọ̀ dídùn gbé ìyá rẹ̀ lárugẹ ní ọjọ́ ìbí tí màmá náà ṣe. Jùmọ̀kẹ́ Ọ̀dẹ́tọ́lá ṣe àpọ́nlé ìyá náà fún jíjẹ́ wúrà tí kò ṣeé mà ní, orísun òun àti ìbùkún tí ìyá náà jẹ́ sí òun láti ọ̀dọ̀ Ọlọ́run. Kò ní ju báyìí lọ fún ìròyìn lérèfé ti sáà yìí. Ká tó máa dágbére, ẹ máa rántí wípé kò sóhun tó le koko tí kì í rọ̀. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi. Títí dìgbà táwọn máa fayọ̀ pàdé, ó dàbọ̀.